Ète àpérò ìkórajọpọ̀ àwọn àgbàlagbà ọ̀hún, èyí tí ó wáyé láti ọwọ́ àgbáríjọ ẹgbẹ́ àwọn tó ń pè fún ẹ̀tọ́ àti àǹfààní àwọn arúgbó, ní láti rí wípé wọ́n ṣètò fún àwọn àgbàlagbà ọ̀hún láti ní ìlera pípé kí wọ́n sì máa gbé ìgbé ayé tó dára pẹ̀lú àwọn ẹbí wọn. Alága àkójọpọ̀ ẹgbẹ́ tó ń pè fún ẹ̀tọ́ àti àǹfààní àwọn àgbàlagbà lórílẹ̀‐èdè Nàìjíríà, COSROPIN, ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, Dúpẹ́ Ọládìméjì, pè fún ìlànà tí yóò mú kí ìgbáyégbádùn àti àyíká tó lóòrìn wà fún àwọn àgbàlagbà kí wọ́n lè lo àwọn ìrírí wọn fún àwọn ènìyàn lẹ́yìn tí wọ́n bá ti fẹ̀yìntì. Alábòójútó tẹ́lẹ̀ rí fún ọ̀rọ̀ ẹ̀kọ́ àti ìdàgbàsókè ọ̀dọ́ nípìnlẹ̀ Ògùn, Olóyè Ìyábọ̀dé Àpáńpá, àti àwọn olùbánisọ̀rọ̀ mìíràn níbi ètò náà rọ àwọn àgbàlagbà láti máa kópa nínú àwọn ètò ìmárale àti èyí tí yóò mú kí ọpọlọ wọn máa jí pépé ní òrèkóòrè. Àwọn tó kópa nínú ètò náà dúpẹ́ fún èròǹgbà ẹgbẹ́ náà fún ètò náà.
Gbogbo ìdánilẹ́kọ̀ọ́ tí a rí gbà lónìí níbí báyìí, ó jẹ́ nǹkan tí èèyàn gbọ́dọ̀ gbà pé kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí pé gbogbo ẹ̀kọ́ yẹn ó mú àlàáfíà bá wa nípa wípé a gbọ́dọ̀ máa ṣeré ìdárayá, a gbọ́dọ̀ máa jẹ́ kí ìgbésí ayé wa kó kún fún ayọ̀ àti ìgbádùn.
Àdúrà mi ni pé bí ẹgbẹ́ yìí ṣe gbé kalẹ̀, a ní ìrànlọ́wọ́ ìjọba láti federal, state àti local láti lè jẹ́ kí wọ́n ràn wọ́n lọ́wọ́ financially, torí nǹkan kan gbé kalẹ̀ yìí, àpò ara wọn náà ti ń ná owó yìí. Wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́ nípa ìwòsàn, nípa ìlera, wọ́n dẹ̀ tún ṣe, wọ́n tún ṣe wá lálejò. So à ń bẹ̀ ìjọba kí wọ́n jọ̀ọ́nú àánú wọn, kí wọ́n rántí àwọn arúgbó.
Níbi ètò náà ni ọ̀rọ̀ ìlera ti wáyé, wọ́n sì tún fún àwọn tó ti lààmìlaaka fún àtìlẹ́yìn ẹgbẹ́ náà ní ẹ̀bùn ìdálọ́lá. Bákan náà wọ́n fẹsẹ̀ rajó. Nílùú Abẹ́òkúta, Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA.